Eré o, ẹ ti kú dédé wòye níbi tẹ́ ti ń láǹfààní láti wò kànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì pẹ̀lú èmi ọmọ yín tẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà ní o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n pọ́nmi gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, ọwọ́ òsì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó pẹ́ ní sáà kékeré. Ẹ tún já ṣe bẹ́ẹ̀ ká wọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tún lọ́sìn tó ti ń fa àríwòye. Wọ́n ní ọ̀rọ̀ lórí pé fẹnujá, ìyẹn sachet alcohol lọ́tún lọ́sìn. Wọ́n ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, ìyẹn di àwọn aṣòfin àgbà yẹn Senate, wọ́n ti ṣe kí ni, wọ́n ti dá sí ọ̀rọ̀ yìí pé nígbà tí ó bá fi di ọjọ́ 31 oṣù kejìlá ọdún tá a wà yẹn, 31st of December 2025, wọ́n ní òfin kan àbí àtẹ̀jáde kan tí àjọ NAFDAC, ní àjọ tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ àtọ̀hún tí à ń mọ, ìyẹn NAFDAC nílẹ̀ wa, ti gbé kalẹ̀ pé ó ṣe kí ni, kò tẹ́ ṣe bẹ́ẹ̀ yóò ṣe kí ni, ó lù ú. Wọ́n ní Senator Asokwe Ekpenyong tó ń ṣojú àwọn agbègbè àárín gbùngbùn Cross River, yẹn Cross River South Senatorial District, bẹ́ẹ̀ ni ó sọ èyí di mímọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin ní ọ̀sẹ̀ tó kọjá lọ wípé Senator Godswill Akpabio, ṣe rí ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tún lọ́sìn àbí gbèdéke kan tí àwọn àjọ NAFDAC gbélẹ̀, wọ́n ní àsìkò ti tó láti ṣe kíni, láti mú gbèdéke ọ̀hún náà ṣe. Bẹ́yìn bá ti gbàgbé, jẹ́ ká sáré rán yín létí pé ní ọdún 2018 ní àjọ tó ń rí sí ọ̀tọ̀ ìlera ní ilẹ̀ wa yẹn Federal Ministry of Health, bẹ́ẹ̀ ni àkọ́nà àjọ Federal Competition and Consumer Protection Commission, FCCPC, bẹ́ẹ̀ ni àti àjọ kan tí a mọ̀ sí Association of Beverages and Tobacco Employers, bẹ́ẹ̀ ni àjọ yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n dáwọ́pọ̀ tí wọ́n fi ìwé lu ìwé òtẹ̀ kan yẹn MOU, bẹ́ẹ̀ ni wípé tí ó bá fi di ọdún 2024, wọ́n ṣe kí ni, wọ́n kó gbogbo àwọn ọtí ìfẹnujá yìí lẹ̀, pé torí pé nígbà náà ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló ti ṣe ọtí yìí tó ti pọ̀ ńlẹ̀ jàǹgà. Wọ́n ní ṣùgbọ́n ṣe ńláàánú pé nígbà tó fi di ìwé ọdún tó kọjá ìwé, ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ tó padà wá pé àìfún wa ní àǹfààní ọdún kan sí oní ọdún kan náà ó ti ṣe bẹ́ẹ̀, ó ti pé yìí o. Ó ní ṣùgbọ́n wá jẹ́ nǹkan tó ń yani lẹ́nu pé lásìkò táwa yìí, ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ tó ń pè fún pé wọ́n tún ṣe kí ni, wọ́n tún ṣàfikún. Ó ní ṣùgbọ́n lásìkò táwa yìí o, gbèdéke tí wọ́n gbé kalẹ̀ ló ṣe bẹ́ẹ̀ ni yóò ṣe kíni, ni yóò gbé. Bákan náà, gbà tí ẹni tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin yóò máa sọ̀rọ̀, Senator Godswill Akpabio sọ pé rẹ́ Senator Ekpenyong kú fọmọnìyàn ṣe, àjọ NAFDAC ẹ̀yin náà ẹ̀ mú lè lò lórí òfin yìí o. Ṣùgbọ́n kí ni èròǹgbà yín lórí ẹ̀, ẹ̀yin aráalé? Ǹjẹ́ ẹ̀yin ni lérò pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ìjọba àpapọ̀ ní àǹfààní àbọ̀ ní gbèdéke láti ṣe kíni, láti fi ṣe pé àpò ọtí ìfẹ́ lọ́jà yẹn sachet alcohol kúrò lẹ̀? Ǹjẹ́ ìtẹ̀ ní òpé wọ́n lè ṣe bẹ́ẹ̀, wọ́n lè kókó lẹ̀ nílẹ̀ Nàìjíríà? Kò tún ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tá a máa láǹfààní láti pàdé eré àti àpò náà dìbò kan ó